Káàbọ̀ lẹ́ẹ̀kan sí o sórí ìròyìn tòní lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Àmọ́ tún ti ṣe àkójọpọ̀ àwọn ìròyìn àrágbá yamuyamu tá a mọ̀ fi sí etí gbọ̀ yín, tẹ́sì mọ̀ rí wa wò bá a bá ṣe ń sọ lónìí tó jẹ́ ọjọ́rú, ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún 2024, 29th of May 2024. Ẹ̀ láàmọ̀ mú àwọn ìròyìn àrágbá yamuyamu wá fún yín bí ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti bó ṣe ń lọ káàkiri àgbáyé. Ó dáa kéèyàn wà informed, torí èèbó náà ló sọ wọ́n ní information is power. Information yìí làwa sọ di ìròyìn tá a mú wá fún yín kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ lágbègbè yín o àti lórílẹ̀‐èdè àgbáyé, pàápàá jùlọ gbọ́ ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi. Bẹ́ẹ̀ náà sì ni a sì fẹ́ kàn mọ́ sọ ní Yorùbá ni kó lè yé gbogbo wa yékéyéké. Ṣùgbọ́n ká tó wọnú agbami ìròyìn, ká tó mọ́ lúwẹ̀ẹ́ lọ, ẹ jẹ́ n kọ́kọ́ kà á láwẹ́láwẹ́ àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí. Ẹlẹ́kìnní bẹ̀ ó ní ti Kano láàrin Emir Sanusi àti Lamido. Wọn tí ìgbà fúnra wọn ò, ṣùgbọ́n àwọn Nàìjíríà ń pèpè wípé kí ló dé tí wọn kúkú lé àwọn méjèèjì dànù, kí wọ́n sì fi ọba tó jẹ́ ojúlówó ti Haúsá tó máa ń pè ní Sarki, kí wọ́n sì fi wọ́n sórí oyè. Wọ́n sì tún ní kí ààrẹ Tinubu kán tètè gbégbèsè o sí wàhálà tí ń jà rìnrìn ní ìpínlẹ̀ Kano. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àkójọpọ̀ àkórí òun ní ti House of Senate tí a gbọ́ wípé wọ́n ti pàpà buwọ́ lu òfin tó ti wípé kí wọ́n ṣe àtúnṣe sí anthem Nàìjíríà. Ló bá dòfin lẹ́ bá ń kọ Nàìjíríà wìyé dí ẹ padà sí ìgbà tí àti ìgbòmìnira nù ẹ kò jù bá ń lọ. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé àwọn mùsùlùmí Nàìjíríà ti ń fi ẹ̀hónú hàn káàkiri o lórí ọ̀rọ̀ Hajj tí wọ́n lọ fún 2024, bí wọ́n ṣe ń fi ebi pa wọ́n ń bẹ̀. Wọ́n ní omi ògì yangan àti àkàrà soya beans ni wọ́n ń gbé fáwọn. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. Bẹ́ẹ̀ tí wo la fi fẹ́ gbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò ní àwọn alábòójútó àti àwọn agbẹnusọ òkèèrè tí àwọn olóyìnbó ń pè ní diplomats, tàbí tá a lè pè wọ́n ní ambassador, lábẹ́ ìjọba Tinubu látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjọba ní ọdún kan sẹ́yìn. Kí ló fà á? Àyájọ́ ọdún kan ààrẹ Tinubu lórí oyè. Èní gangan ló pé ọdún kan tí ààrẹ Tinubu, ààrẹ Nàìjíríà, tí wọ́n gorí àlééfà, tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba wọn, tí wọ́n sì kó àwọn èèyàn náà sòdí, àwọn mínísítà tí wọ́n jọ ń ṣe ìjọba lé àwọn ọmọ Nàìjíríà lórí. Nírú ẹ̀ ní ó yẹ kí gbogbo ẹ̀ mọ̀ sọkútù wọ̀wọ́ ni, ṣùgbọ́n ààrẹ Tinubu ní ẹ̀jẹ̀ afẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébò sí gbogbo ẹ̀ náà lásọ nínú ìròyìn lónìí bó ló ṣe lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Sanwó-Olú ní kí èèyàn kankan kó mọ̀ bú òun o, nítorí wípé òun ti ṣetán láti wó Alábàrágó, ìyẹn ọjà Alábàrágó, lẹ́yìn tó ń ti fún wọn ní notice ọdún 2 gbáko, kéèyàn kankan mọ̀ bó ń sọ ọ̀rọ̀ kò bá kùn gbé nípa ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. Ẹ gbọ́ àbálọ àbábọ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé ọwọ́ ti tẹ sójà kan, odidi sójà tí ń kó nǹkan ogun tà fún àwọn agbésùmọ̀mí pé ẹ máa pa àwọn akẹgbẹ́ ẹ̀hún. Ó ń gbẹ̀yìn gbẹbọjẹ́ fún iléeṣẹ́ ológun Nàìjíríà. Wọ́n ti tẹ́ o. Mo ti mọ̀ pé wọ́n ṣe ìdájọ́ tó yẹ fún ẹ. Gbogbo ẹ̀ náà la sọ nínú ìròyìn lónìí. Ìjàmbá iná ní ọjà Tẹ́jú Oṣó lẹ́kọ̀ọ́ ní Yaba. Ilé ẹjọ́ ti tú olórí Miyetti Allah sílẹ̀ o, ìyẹn Bello Bọ́dẹ́jọ́ àbí Bọ́dẹ́jọ́ sí ni wọ́n ti túlẹ̀, wọ́n ní kó mọ́ lọ lálàáfíà. Tá ń túlẹ̀, àwọn tó fẹjọ́ kan náà ni wọ́n túlẹ̀ o. Ẹ gbọ́ pátápẹ́rẹ́ gbogbo ẹ̀ nínú ìròyìn. Tòmátì di mẹ́rin ₦1,000 ní Nàìjíríà. Wọ́n ní lálá tó lọ sókè ilẹ̀ ní bọ̀, ṣùgbọ́n wọ́n ní ní Nàìjíríà, tí price bá ti lọ òkè, kò wálẹ̀ mọ́ láéláé. Ṣé lóòótọ́ ni? A sọ ìdí rẹ̀ fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní wàhálà tó wà láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ iye owó oṣù òṣìṣẹ́ tó fẹ́ máa san. Wọ́n ní wọ́n sì ń fà náà ni kò tí ì tóra wọn o. Èló ni wọ́n fẹ́ máa san? Ìjọba láwọn fẹ́ máa san 60,000, òṣìṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn fẹ́ máa gba 400 and something thousand. Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Ṣùgbọ́n báyìí, ká tó wọnú agbami ìròyìn lọ, tẹ́ ẹ̀ bá ti follow wa lórí Facebook tàbí tẹ́ ẹ̀ tí subscribe lórí YouTube, ẹ tètè lọ follow Ọ̀gbẹ́ni Bobby backup page là ń jẹ́ lórí Facebook. Àwa náà látún ní page tó ń pè ní Ọmọ Yorùbá Àtàtà. Ẹ ó wá sì jẹ́ lórí YouTube lẹ́wà, Ọ̀gbẹ́ni Bobby, simple as ABC. Ọ̀gbẹ́ni Bobby nìkan, Ọ̀gbẹ́ni Bobby là ń jẹ́ ń bì, ó easy gan. Ẹ subscribe, ẹ sì lè join as member, torí àwọn kan fowó wò wá bá a ṣe ń sọ yìí, àwọn kan fowó gbọ́ ìròyìn wa. Ilé ìròyìn náà lẹ́wà ìkòjú báyìí lọ ẹ, nítorí wípé òdodo làwa fi pinlẹ̀ ìròyìn tá a mú wa fún yín. Ẹ subscribe, ẹ bá wa share ẹ kó kálé kó ká oko. Ní báyìí, àyè àwa wá bẹ́lẹ̀ ó bẹ́ ṣeré, ẹ já wa mọ́ fún yín jẹ ní kọ̀ọ̀kan ìdèjì lórí àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ní fún yín lónìí. Ìròyìn àkọ́kọ́ tá àkọ́kọ́ mọ mẹ́nubà ó ní ti kákúkú kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kú oríire àyájọ́ ọdún kan tí ààrẹ Tinubu tí wọ́n dé orí oyè o. Wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n ti dìbò, tí wọ́n ti bi léèrè ọ̀rọ̀ wípé.
Ọdún kan tí ààrẹ Tinubu ti lò lórí àlééfà, só tẹ́yìn lọ́rùn àbí kò tẹ́yìn lọ́rùn? Ó tiẹ̀ jẹ́ wípé àwọn àjọ kan ni wọ́n sọ wípé wọ́n rí sí ètò ìdìbò yìí lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n èmi ò gbọ́ o, mo tẹ̀ gbọ́ sí ní ìsìn ni. Wọ́n ní ìdá 60 nínú àwọn ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi ni wọ́n ti dìbò wípé ọdún kan ààrẹ Tinubu ò tẹ́ àwọn lọ́rùn rárá rárá, wípé kò tiẹ̀ fararọ, nǹkan le kókókókó bí ojú ẹja, tí ìdá 40 yòókù sì ní àwọn faramọ́ kí wọ́n máa bá iṣẹ́ nìṣó. Tó sì jẹ́ wípé ní orí òjòrí ní ìlú kọ̀ọ̀kan àti ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n ti kó àwọn èrò yìí jọ, àwọn tó dìbò. Èmi ò mọ̀ bí àwọn dìbò, ṣùgbọ́n tí àwọn ọmọ Nàìjíríà náà ń sọ ni wípé ah, ìjọba yìí ó kù díẹ̀ káàtó, pé wọ́n ní àwọn lára, wọ́n fìyà jẹ àwọn, kò sówó, kò sóúnjẹ. Ṣùgbọ́n àwọn kan ti jáde, wọ́n ní ẹ sọ pé ìjọba Tinubu ò dáa, ṣùgbọ́n epo mọ̀ wá, bó tiẹ̀ jẹ́ pé wọ́n, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ẹ lọ ń tò nílé epo. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n tún ṣe àfihàn iṣẹ́ takuntakun tí àwọn mínísítà lábẹ́ ìjọba Tinubu ti ṣe. Àwọn wo ló gbégbá orókè? Àwọn wo náà mọ̀? Àwọn náà ti ẹ̀ gbórúkọ wọn rí? Lára àwọn mẹ́ta tí wọ́n dárúkọ, tí wọ́n yàn, tí wọ́n yanjú láàrin àwọn mínísítà, èmi ti rò pé wọ́n máa dárúkọ Wike mọ́, ṣùgbọ́n ní ọkàn tèmi Wike wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dárúkọ. Wọ́n dárúkọ mínísítà fún finance, ìyẹn Mr. Wálé Ẹdùn. Bẹ́ẹ̀ náà tún dárúkọ minister of defence. Bẹ́ẹ̀ náà tún dárúkọ minister fún interior, ìyẹn gbogbo alamọ mínísítà ibi ẹni mowó. Wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n gbìyànjú, wọ́n gbégbá òrókè, yẹn Honourable Olúbùnmi Òjó. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n sọ wípé wọ́n yàn wọ́n yanjú o láàrin àwọn mínísítà. Bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn sì ń ké rámúramù lábẹ́ ìjọba Tinubu wípé ẹ wá nǹkan ṣe sí o, pé láàrin ọdún kan tẹ́ bẹ̀rẹ̀ ìjọba yìí, nǹkan ò tí ì fararọ o. Wọ́n ní ẹyẹ ò tí ì mọ kébí ẹyẹ o, wípé kò sì tí ì mọ kébí eku, kí ààrẹ Tinubu kán gbìyànjú síwájú sí. Ààrẹ náà sì ti sọ, wọ́n ní torí ẹ̀ náà ni àwọn ò fi fààyè gba wípé kí a mọ̀ ṣe bẹ́bẹ́ yẹ̀yẹ̀, pé kò tí ì sí nǹkan kan tí àwọn fẹ́ celebrate, wípé iṣẹ́ ló wà nílẹ̀, àwọn múṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kan tún sọ wípé kí ló dé tí kò tiẹ̀ wá sí, kò tiẹ̀ ṣe yọ kan, kò sí ambassador tí àwọn tí wọ́n ṣàṣojú orílẹ̀-èdè ní ilẹ̀ òkèèrè, wípé kí ló dé gangan. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti sọ pé àbí kò sówó ńlẹ̀ ní kí ni láríjà wọn náà ń tèmi o, nítorí wípé owó àtàfílà ambassador náà ní diaspora, kò sí nǹkan kan tí wọ́n ń gbé ṣe bí alára, àti wípé gbogbo àjọ àti ẹgbẹ́ lórí òjòrí tó yẹ kí wọ́n mójútó nílẹ̀ òkèèrè àti ní ilẹ̀ adúláwọ̀, àwọn AU wà ń bẹ̀, àrí láríjà wọn. Láìpẹ́ ní Dangote tó jáde síta tó sọ tójú òun rí tó ń bá fẹ́ rìnrìn àjò káàkiri àgbáyé, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀, wípé òun máa gba visa ní 35 visa ló ń sì lù sórí pásípọ̀tì òun, wípé kí ni láríjà àwọn diplomat, kí ni láríjà àwọn tá a fi ẹnu pè ní ambassador, pé kán kú fi wọ́n lẹ̀, pé gbọ́mọ wá kí ni owó ní náà ni, pé ìnáwó ni ó tún kó Nàìjíríà sí. Ẹ gbọ́, kí ni ayọ̀ àyájọ́ ọdún kan tẹ́yìn lè bá ààrẹ Tinubu yọ̀? Ṣé nǹkan ti wálẹ̀ lọ́dọ̀ tiyín àbí ò wálẹ̀? Bẹ́ẹ̀ náà sì ni wọ́n tún gbé iṣẹ́ ṣe o, látàrí wípé wọ́n sọ pé àwọn fẹ́ dẹ́kun àti máa lo igi, bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń lo igi dáná ní àwọn ìgbèríko tí wọ́n ti dá sí bí wọ́n ṣe ń lo gáàsì, wípé àwọn fẹ́ pín gáàsì rẹpẹtẹ fún àwọn èèyàn. Pàbújá làwọn ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ nísàn kan náà, pé àwọn ọmọ fẹ́ lójú sí àwọn ìpínlẹ̀ yòókù, pé Èkó ni àwọn tún lọ báyìí lẹ́yìn táwọn bá parí ìtàbújá tán. Sẹ́yìn ń lo gáàsì lé yín, èló lẹ́yìn rà á? Ó dà gbogbo òkú lójútùú àmọ́ sọ báyìí náà, nítorí wọ́n ní iṣu àtẹnumọ́ràn ìjóná. Ẹja mẹ́nulé ìròyìn míì. Ìròyìn èwo ló kàn báyìí? Ẹ bá ń sílẹ̀kùn. Emir Bobby, ọ̀rọ̀ emir ló kàn báyìí. Wọ́n ní wàhálà sì ń so ní Kano tí kò tí ì lójútùú báyìí láàrin Sanusi Lamido àti nephew rẹ̀ tí wọ́n jọ ń du ipò emir. Ìbá dára kí ààrẹ Tinubu tètè gbé ìgbésẹ̀ o, nítorí tí Bayero tí ò fẹ́ gbà yìí, ẹ mọ̀ pé ó ṣẹ̀ wá sọ́dọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fẹ́ lé ọ lóyè, wọ́n lé ọ lóyè, ó sì ń bọ̀ lọ́dọ̀ Àwùjalẹ̀ láti wá sí kìnnì. Wọ́n ní ó dàpọ̀rọ̀ yìí à ń pè lówè ó ń láronú. Wọ́n ní kí ló ṣe Bayero tí ń dá wàhálà alẹ́? Wọ́n ní ó sì ń jọ bí ẹni pé ẹ̀yìn rẹ̀ làwọn ìjọba wà tí wọ́n sọdọ̀ sí lẹ́yìn tán gbárùkù tì lòdì sí Sànúsí, nítorí wípé ilé ẹjọ́ tó dájọ́ kàn báyìí, wọ́n ní Sànúsí ni kó kúrò lórí oyè títí tán fi máa gbọ́ ẹjọ́ ní inú oṣù tó ń bọ̀. Ṣùgbọ́n wọ́n ní kí Sànúsí kọ́kọ́ kúrò ńbẹ̀ náà, kátẹ́gùn fẹ́lẹ̀ kó kúrò ní orí oyè. Nídìí èyí, àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè wípé kí ló dé gan tí ó jẹ́ emir náà fi ń jẹ ń Kánò, pé kán kúkú kán pa ipò emir rẹ̀, wípé ń gbò jẹ́ pélé Haúsá ni. Wọ́n ní Sáríkí àbí Sẹ́ríkí ní ti Yorùbá, ṣùgbọ́n Sáríkí náà máa ń pè ní èdè Haúsá. Wọ́n lòun ní ọba ilẹ̀ Haúsá oná ń jẹ, pé àti ẹ̀ gbọ́ pé sáàkì kankan wà, wọ́n ti pa gbogbo oyè ọba Haúsá pátápátá nílẹ̀ Haúsá, pé emir, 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 emir ní gbogbo wọn jẹ́ kiri, wípé oyè Fúlàní nìyẹn, wípé Haúsá ló ní Kánò. Wọ́n ní kan kúkú pa oyè rẹ̀.
Káwọn méjèèjì kan lé wọn bóde, kan lé wọn sẹ́yìn odi, àti Sanusi o àti Bayero, kan rè mọ́ báyé ara wọn ró lẹ́yìn odi, wípé kan fi Sáríkì sórí oyè, kí Sáríkì kó mọ̀ sí dáadáa, nítorí wípé nígbà jẹ́ pé lábẹ́ àwọn emir náà báyìí wọ́n ń dà lóru ni, pé kàn fi Sákì bẹ́ẹ̀. Haúsá ló ní Kánò, wọn ní kì í ṣe Fúlàní. Eléyìí ni ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Táwọn Haúsá bá lè dìde, àǹfààní rèé fún wọn láti gba ogún ìbí wọn táwọn Fúlàní jágbà lọ́wọ́ wọn, torí àwọn náà ti ń fẹ̀kàn sọ tẹ́lẹ̀ wípé àwọn ò fẹ́ Fúlàní lórí ilẹ̀ àwọn mọ́, pé wọ́n ti gba gbogbo ìlú, wọn ti pa gbogbo àwọn bàbá bàbá àwọn tán, pé wọ́n ti pa ìran àwọn àti ìtàn àwọn run ẹ̀. Ṣùgbọ́n wọ́n sì ń wòran náà ní irú eléyìí tó yẹ kán sọ̀rọ̀ ní ìsìn, wọ́n ti ẹ̀ dá sí nǹkan kan, wọn lè sọ̀rọ̀. Kó má jẹ́ pé àwọn tá à ń pè ní Haúsá gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kó má jẹ́ pé Fúlàní ni wọ́n kàn parọ́ fún wa ni. Ṣé yóò ṣeé ṣe kí wọ́n fi Sákì ìjọba ń bẹ̀ àbẹ́mẹ́rẹ́tì náà ni àmọ́ wò tán bá fà á tóra wọn. Ṣùgbọ́n ṣé kò wá níyà yín lẹ́nu nínú fídíò tẹ́ ń wò yìí? Àwọn wo lẹ́ ń wò nínú fídíò yìí? London náà wà o. Àwọn ọmọ emir méjèèjì tí wọ́n ń fà á tí ò tí ì tóra wọn, ọmọ Bayero àti ọmọ Sanusi, àwọn méjèèjì nù tí wọ́n ń sayé orí wọn ní orílẹ̀-èdè London. Òjò ni wọ́n, wọn ò béèyàn kan sọ̀tà tó bá wo àwọn bàbá wọn méjèèjì kan fira wọn dá lára. Àwọn jáyé orí wọn lọ́wọ́, owó àwọn bàbá wọn méjèèjì náà sì ná. Ọ̀rẹ́ òun yọ̀ ọ̀rẹ́ wọn ti ní nephew ni bàbá àwọn méjèèjì. Kí ló wá dé tó jẹ́ wípé wọ́n gba àwọn olóṣèlú láàyè láti ba àárín wọn jẹ́? Kò kàn wá, ọ̀rọ̀ family kìnnù, ṣùgbọ́n kán tètè yanjú ọ̀rọ̀ yìí. Ìròyìn tó kàn nísìn ló dá lé orí àwọn ọmọ Yíbò, nítorí wípé tí ó bá tún ṣẹlẹ̀ nísìn lẹ́sàn wípé wọ́n mọ̀ọ́mọ̀ wọlé yín, wọ́n ń wó ọjà. Ó tún ti ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ń bá mo kómòrò bọ̀, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ní Alábàràgó, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Wọ́n ní láti ọdún 2 sẹ́yìn náà ti fún wọn ní quit notice pé kó ń bí afẹ́ wó bí àwọn ilé kan wà ń bí tẹ́ǹdọ́gbọ́n kọ́léra wọn ẹ̀ẹ́dà pùrùfà, tó sì jẹ́ wípé àwọn ilé yẹn ti ń yẹ̀, wọ́n ti mẹ́hẹ̀, tó sì lè ṣe àkóbá fún ẹ̀mí àwọn èèyàn, pé kàkà táwọn fi wọn wò yín ran, ẹ kó ń bí o. Wọ́n ní lẹ́yìn ọdún 2 wọ́n tún padà débẹ̀, wọ́n rí pé wọ́n kó ń bẹ́ o. Ṣùgbọ́n ìjọba ti wá bínú tán nísìn, wọ́n fárígá, wọ́n ní kọ́mọ́ sọ pé àwọn fòró yaró, kọ́mọ́ sọ pé àwọn èètì Yíbò, pé àwọn ò kórìíra ẹ̀yà kankan o, ṣùgbọ́n gbogbo ohun tó bá gbà làwọn ò fún un láti dènà, láti dẹ́kun wípé kí ìjàmbá kó mọ̀ ṣẹlẹ̀ freely. Lẹ́nu ọjọ́ 3 ìlà gbọ́ wípé mọ́sálásí kan ní pápá Àjàó ló wó tó sì pa àwọn èèyàn, èèyàn mẹ́ta ló kú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn farapa yánnayànna. Ìdí nìyí ńgbà míì tí ìjọba bá ń wọlé tí èèyàn gbọ́dọ̀ fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí, torí gbogbo ilé ilé tí wọ́n kọ́ sórí gọ́tà nìkan kọ́ níjọba ń wó. Ilé tí ó bá jẹ́ wípé pillar rẹ̀ ó ti rẹ̀ ẹ́, ó ti ń ru ẹrù láti bí 100 years, wọ́n sì ṣe nǹkan kan sí wọn, partition rẹ̀, wọ́n restructure rẹ̀, wọ́n ro lágbára sí ẹ wá ní kíjọba mọ̀ wo ìjọba wo tó bá lè ṣiṣẹ́ wọn déédéé bí iṣẹ́. Kò sọ̀rọ̀ ẹ̀tanú bí eléyìí o, kò sọ̀rọ̀ wípé wọ́n ti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ̀, kò sì sọ̀rọ̀ òṣèlú ń bẹ̀. Wọ́n náà ti fún yín ní quit notice. Níta fẹ́ kíjọba mọ̀ ṣe rèé, kán mọ̀ gbé sórí afẹ́fẹ́ wípé ó dáa o, torí eléyìí tó ṣẹlẹ̀ ní Maryland lọ́jọ́ sí nìsín, ó sì ń fa ọ̀wùhọ́wù láàrin ìjọba àti àwọn tí ọ̀rọ̀ ìbá wípé ẹ fáwọn quit notice ẹ̀ ń parọ́. Ìjọba náà sì mọ́ ọmọ dọ́gbọ́n sí àwọn kinní wọn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n lélẹ́yìí ó fi hàn gbangba gbangba wípé bọ́ bá wó Alábàràgó, wọ́n wó lórí téèní o, nítorí pé wọ́n ti fún yín ní notice, torí pé wọ́n ti fún yín ní notice tó ó sì tó gẹ́ báwọn. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn agbófinró tí wọ́n rè ṣiṣẹ́, ọ̀gá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Message to the people is to be ready to leave this place any moment from now. We have served them notice more than 2 years ago, precisely 2 years, 5 days, that we served them 14 days notice to vacate this place. Rather, they defied government order.
Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹkọ̀ létí sọ́dọ̀ wa, ìjàmbá iná kan ṣẹlẹ̀ ní Tẹ́jú Oṣó lẹ́ni o. Ní nǹkan bíi ọwọ́ ọ̀sán iná ló ṣẹlẹ̀ tó sì jó àwọn ṣọ́ọ̀bù onígi rẹpẹtẹ. Wọ́n sọ wípé lẹ́yìn Tẹ́jú Oṣó Ultramodern Complex gangan, wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ilé onígi tó wà ńbẹ̀ ni ó gbaná, ṣùgbọ́n wọ́n ní ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìkan nínú àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta àwọn nǹkan èlò ìránṣọ, ìyẹn tailoring material, wọ́n níbẹ̀ ni iná ti sọ. Ṣùgbọ́n títí di àsìkò yìí tí a fi kó ìròyìn jọ, àti ìmọ̀ tó fa ìjàmbá náà yìí ní pàtó. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ panápaná ni wọ́n ti dìde ìrànlọ́wọ́ ní pápápá aníwàrà sísà ẹ̀ tí wọ́n ti débẹ̀ tí wọ́n sì ṣe ẹ̀tọ́ lórí ìjàmbá iná yìí. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àgbọ́ wípé èèyàn kankan sọ ẹ̀mí nù. Bẹ́ẹ̀ náà sì ni àdúrà tá à ń gbà ní wípé lẹ́yìn ọ̀rẹ́ yìí àní gbọ́ pé èèyàn kankan sọ ẹ̀mí nù. Ṣùgbọ́n bá ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní dúkìá tó pọ̀ lọ rẹpẹtẹ tó lọ sí ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà ni ó ti ṣòfò dànù ń bẹ́ẹ̀. Kí ìjọba ìpínlẹ̀ Èkó jọ kan bá wá wọ̀ kò fi ṣàdá o, a ò ní rí jàǹbá náà mọ́ o, láṣẹ Ọlọ́run Èdùmàrè.
Ilé ẹjọ́ ti pàpà tú olórí àwọn Miyetti Allah sílẹ̀. Àwọn tó pè lẹ́jọ́ náà ni wọ́n ní kó mọ́ lọ lálàáfíà, wípé àwọn ò bá ṣẹjọ́ mọ́. Wọ́n ní ẹ̀sùn mẹ́ta tí àwọn fi kàn án, wọ́n ní predicated on section 174 of Constitution of Nigeria. Wọ́n tá sọ gbogbo ẹ̀, wọ́n fọ òyìnbó dálẹ̀. Wọ́n ní Attorney General of the Federation tí wọ́n fi ẹ̀sùn kàn án náà ni wọ́n ní kó mọ́ lọ lálàáfíà. Ẹ̀sùn kí náà fi kàn án? Ẹ̀sùn terrorism náà ni. Wọ́n níṣẹ́ kan ju agbésùmọ̀mí kan mọ́ pààyàn náà lọ. Àwọn darandaran, ọ̀daràn darandaran ni wọ́n ti túlẹ̀. Wọ́n ní kó mọ́ lọ lálàáfíà pé àwọn ò bá ṣẹjọ́ mọ́, kò sí kọ́nù kọ́ ẹ fẹ́ mọ̀ dí tán fi túlẹ̀, kò sí dì í kankan tán fi túlẹ̀. Ó kàn mọ́ lọ náà ni wípé òmìnira tọ́ sí i, wípé kò sí nǹkan kan tẹ̀yàn kan fi ṣe o, kórè mọ́ rìn, kó mọ̀ yan fanda ní àárín àwùjọ. Ń padà bọ̀ ń gbòòrò ayé, ń bọ̀ wá mú nǹkan lẹ̀ fún àwọn èèyàn nígboro ayé. Àtúbọ̀tán rẹ̀ yóò kọjá àfaradà. Ẹ mọ nǹkan kan, Nàìjíríà, ọ̀daràn náà wọ́n túlẹ̀. Ẹ̀ Sunday Igboho wà ń bẹ̀ tán fi lọ́rùn lẹ́ o. Àwa ní àbúyín gbọ́ ni o. Wọ́n sà kóòtù session kan, wọ́n náà ti túlẹ̀, ṣùgbọ́n ẹ múra rẹ̀ lẹ́ o, torí ìgboro ní padà bọ̀, ń bọ̀ wá múgbẹ́lẹ̀ gidigidi ni o, Nàìjíríà. Ẹ wo ẹ̀kọ́ yangan tí wọ́n ń fún wa mu o, àti àkàrà onísọ́yà bíǹsì tí yóò lóròró nú rárá rárá, wọ́n ti fún gbẹ. Àwọn wo ló ń sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí jáde látẹnu ìkan nínú àwọn mùsùlùmí tí wọ́n lọ fún àjì ní 2024 yìí. Wọ́n wà ní Saudi Arabia bá ṣe ń sọ̀rọ̀ yìí ní ó ti bọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ o, tó sì ti ń fi ẹ̀hónú hàn wípé kí ló dé, lẹ́yìn ìgbà táwọn san odidi ₦88 million orí kọ̀ọ̀kan ni wọ́n gba 88 million lọ́wọ́ àwọn táwọn fi rìnrìn àjò, pé ẹ sì tún gbérú oúnjẹ ìfáwọn tí ebi ń pa àwọn táwọn lọ Saudi. Kí ló dé? Àá wípé lẹ́yìn ìgbà táwọn san 88 million yìí, pé ìjọba sọ wípé nínú 90 billion tó lọ́n kó fún gbogbo mùsùlùmí Nàìjíríà láti lọ fún hajj ní 2024, ó sọ wípé wọ́n ní àwọn fáwọn ní $500. Èló ló bá dé Nàìjíríà hàn ń bá bí ẹ mọ̀ tí ẹ̀já sòpò ṣẹ́ sówó Nàìjíríà, ṣùgbọ́n $500 ni wọ́n promise àwọn pé táwọn bá dọ̀hùn, àwọn ò fáwọn nínú owó táwọn ná nínú 80 million tí orí kọ̀ọ̀kan náà. Ṣùgbọ́n títí báwọn ṣe ń sọ̀rọ̀, àwọn òrómìnira, àwọn òrẹ́ jẹ́ pé kò sẹ́ni kankan tó dá sí àwọn, pé àwọn èèyàn gan wọ́n ti ń tọrọ jẹ ní Saudi báyìí. Ta ló sọ̀rọ̀ yìí? Dìgímà ló sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó wà lára àwọn ìkan nínú àwọn tó lọ sí àjì, tó sì jẹ́ wípé ó tún tag kan nínú àwọn ọ̀gá àwọn tó mójútó ètò bọ́n ṣe lọ sí àjì fún ìjọba àpapọ̀ Nàìjíríà, tíyẹn wá ní ó dáa o, àwọn ti gbọ́ gbogbo àlàyé rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n wá ní àwọn ti gbọ́ gbogbo àríyànjiyàn rẹ̀ lórí ọ̀rọ̀ yìí, pé àwọn ti fi ẹ̀hónú rẹ̀, wọ́n ti fi sọwọ́ sí àwọn authority tó yẹ, ẹ̀yẹn àwọn tí wọ́n máa mójútó ọ̀rọ̀ yìí, wípé kán mọ̀ wọ́rí, kán mọ̀ fọ́, àwọn máa gbé wọn débẹ̀. Ṣùgbọ́n ó dà pé wọ́n ti gbé wọn kọjá bus stop báyìí. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti fọ́n jáde wípé àwọn ò sọ bẹ́ẹ̀, wípé 90 billion tán láwọn kó fún wọn yìí, pé òjòrò ni, ọ̀nà àti kówó jẹ ni wọ́n ń wá. Wọ́n ní wọ́n ti sọ bẹ́ẹ̀ náà rí nígbà Kérésìmesì tán, ní gbogbo àwọn tí bá ń travel pé kán mọ́ lọ wọkọ̀ lọ́fẹ̀ẹ́ ló fò ní páàkì. Nígbà táwọn èrò sì dé páàkì, ìjà bá bẹ́ẹ̀lẹ̀ láàrin kọ̀ǹdọ́tọ̀, láàrin onímọ́tò àti èrò. Wọ́n ní ṣé bí Tinubu lòun ti fún yín subsidy àwọn, ẹ jẹ́ káwọn wọlé. Ṣùgbọ́n wọ́n ní láíláí sábàdà ẹ̀, Tinubu ò kàn sáwọn. Wọ́n ní kí ló dé tíjọba máa ń ṣe báyìí, bí tó bá ti kéde subsidy lórí nǹkan, ó ṣeé ṣe kó jẹ́ wípé irọ́ ló bá dé o. Ìjọba Nàìjíríà, kí ló dé tẹ̀ ń fi ìyà jẹ àwọn mùsùlùmí tó lọ sí Saudi, tẹ̀rẹ̀ fún wọn ní ògì? Ń tèmi kì í tiẹ̀ sógì, torí Yorùbá náà ní omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Omi ẹ̀kọ́ lèmi ń rìn, omi yangi, omi ẹ̀kọ́ yangi lèmi ń wò nínú abọ́ ọ̀hún, omi ẹ̀kọ́ yangi lèmi ń wò nínú abọ́ ọ̀hún, kì í ṣe ògì tààràtààrà. Wọ́n tó wá kó àkàrà mẹ́ta mẹ́ta, àkàrà oní soya beans, wọ́n ti fún òróró rẹ̀ gbẹ. Òróró àsìmọ́ bá soya beans wá. Kí ni ṣe wá Nàìjíríà? Ẹ̀ tí get ara yẹn, ẹ̀ sì lè get ara yẹn. Ẹ̀ Nàìjíríà, ó ti di joke, ó ti di comedy, ó ti di àwàdà létí gbogbo àwọn aráyé. Ìròyìn míì tó ń tẹkọ̀ létí sí wa ló fi ń yé wa wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ní Nàìjíríà ni wọ́n ti buwọ́ lu òfin láti yí anthem wa padà, anthem wọn. Kí ni wọ́n ṣe mí? Wọ́n láti yí anthem wọn padà. Wọ́n ní wọ́n fẹ́ padà sí Nàìjíríà We Hail Thee, ìyẹn anthem kan tó gbòmìnira ni wọ́n fẹ́ mọ̀ lò ní ìsìn, níbi tí brotherhood tó ti so wọ́n pọ̀. Wọ́n sì gbàgbé pé olórin kan tó pera rẹ̀ ní wèrè olórin yẹn, Ṣàzú, ó fi kọrin o, "You are my brotherhood, make you come to my hood." Orin gan ló yẹ kẹ́ ẹ kúkú fi sí anthem. Ẹ mọ̀ nǹkan kan, bóyá anthem Ní ọ̀rọ̀ Nàìjíríà kan, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin, àwọn Senate, àwọn ti ṣe gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe lórí ẹ̀ o, pé àwọn sì ti fi sọwọ́ sí ààrẹ Tinubu. Ẹ mọ̀ pé bí nǹkan bá di òfin ní Nàìjíríà, gbogbo bill wọn, bó ṣe lè wù kán pass ẹ̀, ìbáà ṣe first reading, ìbáà ṣe second reading, ìbáà ṣe third reading, wọ́n tẹ̀lé lè ti kọjá third reading, bóyá orí fourth reading náà wà. Ṣùgbọ́n wọ́n ní ààrẹ Tinubu ti pàpà bọ́wọ́ lu ìwé ìbáyìí, ó ti di òfin òkè yàrá mọ́ kọrin lókù báyìí. Wọ́n á mọ̀ kọ́ Nàìjíríà òye di nínú ebi ẹ̀ sí ebi a mọ̀ wọnú kọ̀rọ̀ mi wọ̀. Ta ní ọ̀ràn tí anthem tí eléyìí tí gbogbo èèyàn gan tán mọ́ jẹnu kà, tá rántí rẹ̀ mọ́, táwa ní àṣẹ lọ́mọ kọ́ anthem níbi tí tẹ́tí ń febi pa àwọn èèyàn kiri? Ebi wọnú kọ̀rọ̀ mi wọ̀. Ẹni tí ó bá jẹun kánú ní ọpọlọ rẹ̀ ó gbé anthem. Ó tún wá jẹ́ èbò tí ìṣe Yorùbá lẹ́kọ́. Àwa ti l'anthem tiwa tá à ń kọ ní Yorùbá o, ó sì dùn mọ́ wa, ó sì dùn mọ́ wa. Ìyún làwa mẹ́nu létà ń kọ́ káàkiri ní ẹ̀yin lẹ́mọ wàhálà anthem tó bá yín tẹ́ ń kó kiri. Wọn sòfin kan amend the constitution. Wọ́n ní Ọbásanjọ́ ló kọ anthem yẹn pé anthem ológun ni, ó dàbí ológun kéèyàn kàn mọ́ bẹ́ẹ̀rí sá pé bá anthem ṣe rí nù. Ṣùgbọ́n constitution tẹ́ ń lò nǹkan kì í ṣe ológun ló kọ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Alẹ́ ó dá àwa ń retí gbogbo amendment, gbogbo restructure tẹ́ ẹ bá fẹ́ ṣe, à ń retí rẹ̀, ẹ máa ṣe lọ. Ṣùgbọ́n Yorùbá Nation, òmìnira Yorùbá lọ́nà ẹ̀tọ́ ni àwa ní àfojúsùn fún. Ẹ já bọ́ sí orí ìròyìn mi. Ìròyìn tá a fi léde fún yín báyìí, ó ní ti ọmọléeṣẹ́ ológun kan tí ọwọ́ ti bàbá yìí ní Borno, tí wọ́n sọ wípé ìmọ̀ jí nǹkan ogun kó mọ̀ ní. Ọmọléeṣẹ́ ológun ń gbàbọ̀dè fún ológun, bí wọ́n ṣe ń pa àwọn colleague rẹ̀, àwọn èèyàn rẹ̀ nù sí ológun, táwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram ń pa wọ́n lọ́fẹ̀ẹ́ lófò, ń dùn mú un, fi ń sara níbi, ń fi ń sayọ̀. Ó wá ń gbẹ̀yìn gbẹbọ jẹ́, ó ń gbàbọ̀dè fún iléeṣẹ́ ológun Nàìjíríà. Wọ́n ní láàrin àwọn yóò sì kó nǹkan ogun àti bullet o, àti ọta àbọ̀n o, àti àwọn ìbọn. Wọ́n níbi ṣe ń kó wọn nù, tí sì ń rè é kó wọn fún àwọn agbésùmọ̀mí pé ẹ wọ́n fi pa àwọn èèyàn lọ, òun ò rìn, tí sì ń gbowó orí wọn. Àbẹ́ẹ̀ rí nǹkan bọ́ọ̀bà ra ammunition gan-an lọ́wọ́ àwọn ará òkèèrè ní ìsìn, bí Nàìjíríà odidi country bí ó bá ra ammunition, odidi orílẹ̀-èdè bí ó bá ra ammunition, kì í mọ̀ ṣe nǹkan kékeré. Wọ́n ìmọ̀ rà lọ́jà, kì í mọ̀ ṣe pé ọlọ́jà ọ̀rẹ́ ra ammunition. Wọ́n mọ̀ mọ́ tọwọ́ bọ̀wé ni pé ammunition wa yìí kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ọ̀tá, ammunition wa yìí o gbọ́dọ̀ lóńlòkulò, o gbọ́dọ̀ kó síbi tí àwọn ọ̀tá ó ti jí kó, o gbọ́dọ̀ gbàbọ̀dè, nítorí wípé àfẹ́ kan kò díẹ̀. Ṣùgbọ́n eléyìí, ṣùgbọ́n ẹni yìí, wọ́n ní ó gbàbọ̀dè pátápátá fún iléeṣẹ́ ológun Nàìjíríà. Bóyá àwọn ọ̀gá tó sì ránṣẹ́ tó mọ̀ sí, torí iṣẹ́ ìdédé iṣẹ́, mo mọ̀ pé àwọn ọ̀gá kan náà mọ̀ sí kan tó kọ́ tí máa ṣáà rẹ̀ ẹ̀ ṣáàjò jẹ́wọ́ kí òfin sì dé gbogbo àwọn tó bá yẹ kó mú. Ìdí tí ogun agbésùnmọ̀mí, ogun ìpànìyàn tó fi ń peléke ní orílẹ̀-èdè Nàìjíríà rèé o. Àwọn tí ń gbàbọ̀dè wọ́n ti pọ̀ jù. Tòmáàtì di mẹ́rin 1,000 ní Nàìjíríà. Owó oúnjẹ Nàìjíríà bó bá ti ròkè báyìí, lálá tó ròkè, ilẹ̀ ní bọ̀ rárá o. Lórí ọ̀rọ̀ oúnjẹ Nàìjíríà, lálá tó ròkè kò wálẹ̀ mọ́ o, ṣe ni mọ́ gòkè lọ sí ni. Gbogbo dọ́là tó ń parọ́ mọ́, gbogbo ọ̀rọ̀ subsidy epo tó ń yọ tó ń parọ́ mọ́, àwọn dọ́là sàwálẹ̀ díẹ̀ lára náírà, àbí ó wálẹ̀ díẹ̀, ó gba náírà láàyè díẹ̀, ṣùgbọ́n owó oúnjẹ ṣe ní lékè sí, ṣe ní gapá sí báyìí tó fẹ̀gẹ̀ sí àwọn oníbàárà, àwọn ìyá lọ́jà wípé à ń dúró dè yín. Bẹ́ẹ̀ bá gba salary yín tán, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún ẹ̀kúnwó owó oṣù lọ́dọ̀ ìjọba, àwa náà ń dúró dè yín o, a mọ̀ fi kún owó ntàntà. Àwọn ìyá lọ́jà ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà náà sì ń pariwo pé táwọn ìyá lọ́jà yìí náà pọ̀, tíjọba nìkan kọ́, pé àwọn ìyá lọ́jà yìí náà lọ́wọ́ sí. Nígbà tíjọba ti gbìyànjú tán, ti kóríṣiríṣi síta. Mínísítà fún ètò agriculture, ìyẹn fún ètò ohun ọ̀gbìn, ó náà sọ̀rọ̀ síta wípé ó tiẹ̀ ní ó pàrọwà ní ó ní káwọn èèyàn ní sùúrù bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó pẹ̀tù sí àwọn ìyá lọ́jà náà wípé ẹ mọ̀ mọ̀ ṣe báyìí, ẹ yé faranira yín. Ìjọba lẹ̀ ń pariwo, ìjọba lẹ̀ ń pariwo, eléyìí tẹ́ ń ṣe fúnra yín náà ó pọ̀, nítorí pé kò sí price regulation. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ní kí ló dé tá a lè ní price regulation? Ṣe bá a ti ní rí láyé ìdí àgbọn tó jẹ́ wípé iye tán bá ní kẹ́ ẹ tajà yín lẹ́ẹ̀ta, àti pé iye èrè tẹ́ lè fi sí kò gbọ́dọ̀ ju iye báyìí lọ, tó sì jẹ́ pé gbogbo nǹkan ló gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsí? Kí ló wá dé tí ò lè sí price regulation ní Nàìjíríà? Ṣùgbọ́n àwọn ìyá lọ́jà àtàwọn tí ń ta nǹkan káàkiri lábẹ́ ilé tán ní ṣọ́ọ̀bù wọn ní ṣé ìjọba ló bá wọn kó ọjà sí ṣọ́ọ̀bù, àbí nígbà tíjọba ń yọ subsidy lórí gbogbo nǹkan tó affect àwọn, ṣèjọba fáwọn ná kan tó yọ subsidy? Torí inú òkùnkùn lọ́rọ̀ ajé Nàìjíríà wà, pé kò sì yọ àwọn ìyá lọ́jà lẹ̀, pé ìdí ọrọ̀ ajé gan làwọn jókòó sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń ta nǹkan, ilẹ̀ Haúsá làwọn ti lọ ń kó tòmátì wá, torí owó epo tán rà sínú mọ́tò ó ti gara, wọ́n ń gbowó lé, àwọn náà gbowó lé ní pé kì í ṣe pé bóyá àwọn ń fayé ni àwọn èèyàn lára ò, pé ìjọba ni kó wá kan ṣe kan, pé n tó yẹ kán subsidize wọn subsidize ẹ̀, pé oúnjẹ gangan Ló yẹ kán subsidize, torí oúnjẹ lọ̀rẹ́ àwọ̀ ẹ̀. Wọ́n ní bí oúnjẹ bá tán nù sẹ́ ìṣẹ́bùsẹ́nu. Nídìí èyí, ìjọba, gbogbo nǹkan lẹ̀ ń subsidize. Ẹ ti yọ subsidy, wọ́n ẹlẹ́yọ subsidy lórí epo bẹntiró, ṣùgbọ́n àwọn IMF sì ń já wa sí pé ẹ̀yọ́ o. Bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, àmọ́ wọ́n lè yọ subsidy lórí bẹntiró. Ara tí ààrẹ Tinubu tó fi ń gara sí àánú wípé ńgbà táwọn gorí oyè láàrin ọdún kan, àwọn làwọn tó bẹ́ẹ̀ láti yọ subsidy. Ẹ wo bí tẹ́ ẹ bá wa dé báyìí o. Ṣùgbọ́n IMF tẹ́ ẹ mọ́ yáwó lọ́wọ́ wọn, wọ́n sọ pé ẹ̀yọ́ o, wọ́n lè dìbò, wọ́n lè ti ń san padà. Ẹ tún wá kọjá àyè yín, ẹgbẹ́ sàrà yín kọjá mọ́sálásí. Ẹ tún wá ní àwọn tí ń lọ Saudi, ẹ tún kó owó tùnùtùnù ₦90 billion lé wọn lọ. Ẹlẹ́yìn subsidize ìrìn àjò wọn, pé ẹ fún wọn subsidy lórí ìrìn àjò wọn. Bó wá ní tó ń jẹ, subsidy wo lẹ́ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ? Eléyìí ní béèrè táwọn èèyàn ń béèrè o. Ṣùgbọ́n nígbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yìí, èmi rò pé bóyá atátó iyọ̀ dùn ni, bóyá àwọn èèyàn ń fi kún. Àfìgbà tí ọ̀rẹ́ mi kan pè mí, ọkùnrin ni o, kì í sóbìnrin o, tí ì lọ ọjà tẹ́lẹ̀. Ó lóun ti lọ ọjà ni mo bá ń gbáriwo, ibo ló wà ọkùnrin kùnrin? Ó lóun lọ ọjà. Kí ló lọ ṣe lọ́jà? Ó lóun rè rata fúnyàwó òun pé ń gbá òun. Mo ní ń gbá ọ, ìwọ tó kì í rọjà tẹ́lẹ̀, ìwọ lọ máa sọ fún wa wípé ọkùnrin tí bá ń lọjà ahun ni o. Ó ti ń lọ, tí ń gbégbá ọjà ní ìsìn, ìwọ lọ ra ta tẹ́ fi ṣe bẹ̀ ńlé. Ó lóun ní o, ó níyàwó òun, ó ní lánàá ó ra tòmátì mẹ́rin ₦1,000. Òun ò believe. Inú ọjà lòun wà ní ìsìn, òun ó confirm ẹ̀. À ń dúró kó confirm ẹ̀, á wàá sọ fún ìwé yóò tọ́ ni. Ẹni tí ò mọ nǹkan kan ẹ̀ ń yẹ ìjà lè àmùdá. Nǹkan ti gbówó lérí. Ìyàwó yóò títí yín o, ṣùgbọ́n ẹ̀yin obìnrin tẹ́ bá ń títí àwọn ọkọ yín náà, tẹ́ ń fi nǹkan tó wọ́n ṣe àwáwí, ìnira lẹ̀ mú bá family kì yín o. Dẹ́ẹ̀dẹ́ mìíràwọ̀ ẹ jábọ̀ lórí ìyún, kábọ́ sórí ìròyìn míì. Ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn ló dá lé orí ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà. Wọ́n ti fárígá, ìjọba náà tún wá ń fi ₦60,000 ni wọ́n láwọn ó san. Ṣe mọ̀ pé ó ti dé bí ìpele bíi márùn-ún báyìí? Èmi sì ti sọ mo ní tí ó bá fi dórí ìpele 10, wọ́n ń dúnàdúrà ni. Wọ́n wà lórí price kan, wọ́n pàdé láàrin equilibrium lòyìnbó ń pè, wọ́n pàdé láàrin gbùngbùn oríta tí ọ̀rọ̀ wọn ti yẹra wọn. Ṣùgbọ́n báyẹn ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà àti ìjọba Nàìjíríà ò tí ì yẹra wọn o, torí wọ́n ń fà á, ó tóra wọn, ṣùgbọ́n kò tí ì tóra wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọjọ́ òṣìṣẹ́ tiẹ̀ ti wálẹ̀ díẹ̀. Wọ́n ní àwọn ó gba 490 something thousand làwọn fẹ́ mọ̀ gbà lówó ọ̀yà lóṣooṣù fún òṣìṣẹ́ tó kéré jù. Ṣùgbọ́n ìjọba ní àwọn tí wọ́n increase ẹ̀ sí 60,000, láti 40 something ó di 50, láti 58 wọ́n ló ti wọ́n tó fi 2,000 kún àbí nǹkan. Wọ́n ṣà ń ṣe yánmọ́yánmọ́, wọ́n ṣà ń dúnàdúrà, ṣùgbọ́n wọ́n sì jọ ń fà á kó tóra wọn lọ́wọ́. Kó tó bá fà á sí á gúnlẹ̀ sí àjẹkẹ́ mọ́, wọ́n bá sì fàájá, àjẹ́ wípé ọ̀rọ̀ pèsè jẹ, ọ̀rọ̀ di ǹnú. Eléyìí ní ìròyìn lórí ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà àtijọba Nàìjíríà. Èwo ló kù? Ẹ bá ń kó pépà mi, ẹ jẹ́ ń wo ìròyìn tó tún kù ká tètè mẹ́nuba. Ọjọ́ ń lọ, àròjọ mùsùlùkùn. Ìròyìn tó ń tẹ̀lé báyìí ni àwọn Haúsá máa ń pè ní jára. Afẹ́ fi ìròyìn eléyà afẹ́ fi sí ẹ̀bùn fún yín ni, àwa náà fún yín lẹ́bùn lé nínú wo. Ìròyìn tó ń tẹ̀ wá létí látàbújá ló fi yé wa wípé mínísítà fún Capital Territory l'Àbújá, ìyẹn Wike, Mr Project, wọ́n ní òun ni ó ti fi orúkọ ààrẹ Tinubu ọ̀gá rẹ̀ pé títì kan tí wọ́n ṣe parí, títì tó ní ìdíyelé tó tó ₦35 billion tí wọ́n ṣe bílíọ̀nù bílíọ̀nù náà sáà ní kìíní títì bí ìgbà tá à ń tẹ́wọ́ títì, ó dàkún mọ́ sí títì ara ẹ̀ náà ni, pé ₦35 billion ni wọ́n fi ṣe títì. Wọ́n ti sí báyìí o nínú àyájọ́ ayẹyẹ ọdún kan tí ààrẹ Tinubu ń ṣe. Gbogbo wọn náà ló sì kàn, nítorí wípé wọ́n jọ ń kọ́wọ́ rìn, wọ́n jọ ń ṣiṣẹ́ ni, àwọn náà jọ ń ṣèjọba báyìí, wípé orúkọ ọ̀gá òun nìkan fi pè é, ààrẹ Tinubu l'Àbújá. Wọ́n ti sí báyìí báyìí báyìí. Ara jára tá à ń sọ náà ni wípé ààrẹ Tinubu nínú àjọyọ̀ wípé àwọn ń ṣe ọdún kan táwọn ti wà lórí àlééfà ìjọba, tó sì sọ wípé èèyàn kankan gbọ́dọ̀ máa ṣọ ẹbí, èèyàn kankan gbọ́dọ̀ pẹran, wípé kò sí láwùláwù, pé kò gbọ́dọ̀ sí blue ní ibì kankan, èèyàn kankan gbọ́dọ̀ náwó fẹ́ẹ̀yàn kankan lórí ọ̀rọ̀ lórí ti àyájọ́ ọdún kan tí àwọn ti dé orí àlééfà. Ṣùgbọ́n n táwọn fẹ́ gbọ́n lára rèé o, pé ètò kan tí àwọn bẹ̀rẹ̀ nígbà táwọn kọ́kọ́ wọlé, pé táwọn ti dẹ́kun rẹ̀ tẹ́lẹ̀, pé àwọn tó ti gbé eró padà, pé ó ti sọjí, ẹ̀mí tuntun ó ti wọnú rẹ̀, pé 75 million àwọn ọmọ Nàìjíríà ni wọ́n sì jẹ àǹfààní yìí, tí wọ́n mọ̀ gba cash transfer, pé inú fóònù wọn náà ti mọ̀ rí alert, tí wọ́n mọ̀ rí alarm tí ó mọ̀ dún létí wọn gbùọ̀m, pé àwọn ọmọ fowó ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Táwa ló ṣe agbẹnusọ fún ìjọba Tinubu? Mr Wálé Ẹdùn ni wọ́n jẹ́ kó di mímọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ yá mọ́ sọ fóònù yín ni o, bẹ́ẹ̀ bá ti gbọ́ alarm gbàm, pé owó ti wọlé nù látọ̀dọ̀ Tinubu. Wọ́n bá ti wá wọlé, ẹ̀bùn àgbọ̀ o, àwa náà gba ìdá 10 lórí rẹ̀. Lára ìròyìn àfikún tá a fi parí ètò tòní, òun ni ti arákùnrin kan tí a mọ̀ sí Pásítọ̀ Fẹ́mi. Pásítọ̀ ni ní ilé ìjọsìn MFM lẹ́kọ̀ọ́ ní headquarter. Ọ̀rọ̀ yìí ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí wípé Wọ́n ní wọ́n ṣe àìdáa fún pásítọ̀ yìí. Pásítọ̀ yìí náà ló fẹnu ara wọn sọ́wọ́, ìyẹn ní ṣọ́ọ̀ṣì MFM. Wọ́n ní olórí wọn ń bẹ̀, wọ́n ló ṣàìdáa sí àwọn, ó fà wọ́n sẹ́wọ̀n ọdún 9 gbáko láìṣẹ̀, láìrò, láìṣe nǹkan kan, ṣùgbọ́n wọ́n ti dá wọn lẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ náà ni ìyá Pásítọ̀ Fẹ́mi náà bóde, táwọn náà sọ ohun tójú wọn rí ní gbogbo ọdún 9 yìí tí ọmọ wọn fi jìyà, wọ́n ṣe fìyà jẹ láìṣẹ̀ láìrò, tó sì jẹ́ wípé ó sin Ọlọ́run déédéé, ó sì tún sin pásítọ̀ yìí nígbà tí ó fìgbà kan jẹ́ olùṣọ́ àgùntàn ní ilé ìjọsìn yìí. Àwọn èèyàn ti ń jáde, wọ́n ti sọ̀rọ̀ kò bá kùngbé sí ilé ìjọsìn yìí àti pásítọ̀ yìí, olórí wọn ń bẹ̀ tó ń pè ní daddy. Ṣùgbọ́n bóyá daddy ó wà dáhùn, bóyá daddy ó fèsì àti ìmọ̀ o. Ọdún 9 wọ́n yìnbọn lu àwọn lẹ́sẹ̀, wọ́n ní ọta àbọ̀n yẹn ó sì wà nínú ẹsẹ̀ àwọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, àwọn èèyàn sì ń bá wọn kẹ́dùn, wọ́n fẹ́ mọ́ sunkún lórí ẹ̀rọ ayélujára. Bóyá òótọ́ wá ní, bóyá rọ́ ni, ẹnu wa kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ o, torí Yorùbá náà ló sọ wípé agbẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni o. Nítorí àwa ò wá dájọ́, amúròyìn wá fún yín. Ṣùgbọ́n Yorùbá náà ló lọ tó bọ̀ tán ní afárí apá kan dápá kan sí wípé àgbà òṣìkà ní o. Bí ọ̀rọ̀ ṣe wá ń jà rìnrìn tó lórí ẹ̀rọ ayélujára, ìjọ MFM náà ti wá dáhùn sọ̀rọ̀ yìí látẹnu agbẹjọ́rò wọn tí ó fi fọ́nrán kan léde wípé òun ni agbẹjọ́rò MFM, pé òun ni agbẹjọ́rò sí ẹni tó ní MFM. Ó sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé irọ́ ni Pásítọ̀ Fẹ́mi ń pa o, wípé ẹja gbọ̀n tó sọ, òyìnbó ló sọ, ṣùgbọ́n yóò yíya nítorí ibi tọ́rọ̀ ìdé dúró ní ìsìn. Wọ́n ní ó ṣòro ó dá sí torí kóníkàlùkù fẹnu ara ẹ̀ sọ ohun tó bá ṣe ni. Ẹja gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà MFM.
My name is Barrister Davidson Adekun. I'm the chief legal advisor to MFM Worldwide. Again, it's personal lawyer to Dr. Olukoya, the G of MFM. And I want to do a very quick clarification and reaction to a video by one Femi Jimoh, who alleged that he was detained for 9 years, frame up charges from MFM. But since he wants to do his trial now by media, having concluded the matter in court, two instances. So there was the criminal one, and there was the civil one, which he filed. So, but given brief response to all of those lies everywhere, Femi Jimoh and others, I think two others, Kelebo Toba and others, they were plotting how to rob Mountain of Fire Miracle Ministry offering to one of the big events. In their plan and plotting, there's nobody who would think, number one, he has been in the ministry with some questionable issues where he was posted and he was disciplined by being transferred back to the headquarters. And so he works, I think, along the others as a traffic usher, and so being traffic usher, they understand the route and they know the movement of the ushers, handling the offering of the church. And for whatever reason, that plan was being put together. Okay, so how did the intelligence got leaked? It was at the point they were actually going to hire a gun. When the matter got to the GO, he was surprised, like, how, who? And when they mentioned their name, like, how is it possible?
Òun náà lẹ́gbọ́n yẹn o. Àwa ò wá láti wá dájọ́ bí kò ṣe wípé sọ̀tún sòsì mọ́bàgbì kan jẹ́ ìròyìn làwa wá kà. Ọlọ́run ló lè ṣe ìdájọ́ àfẹ́yìn pẹ̀ràn ibi tí ọ̀rọ̀ ìpamọ́ sí ojú Ọlọ́run tó Ọlọ́run ó mọ̀ dá sí. Ó dà bọ́rọ̀ ìbá ṣe ń lu jáde, ibi tí ó bá já sí á jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Kò ní jù báyìí lọ, àní fàágùn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ jù báyìí lọ lónìí. Wọ́n ti lẹ́nu mi dùn, ó sì fẹ́ mọ́ pọ́nnu mọ́ jù torí bọ́lọ̀ ń ṣe ṣe fún à ń bínú. Ẹ ṣeun ṣeun fún àǹfààní tẹ̀ ń fún mi láti ẹ̀ tí mọ́ jókòó sí ojú wòran yín, kẹ́ ẹ jókòó kẹ́ ẹ mọ́ gbọ́rú mi. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn ọlọ́gbọ́n lèmi mọ́ bá sọ̀rọ̀. Gbogbo àwọn tí ń wò mí, wọ́n gbọ́n jù ń lọ, ọlọ́gbọ́n lórí ẹja mú ni. Ọgbọ́n yín ni mo fi ń sọgbọ́n o. Ẹ ṣeun ṣeun nínú ìròyìn ẹ̀yin náà lẹ́ni mọ̀ nìṣó wípé kò ní ṣe wo. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mò ń wẹ̀yìn náà. Ẹ bá ń wẹ̀yìn screen, ẹ wà ń bẹ́ẹ̀, mo rí yín. Bí ò bá sírú yín, àwọn wo ni ó wò wá kàn mọ́ rojọ́ sí screen? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tẹ́ ẹ bá tí wàá subscribe sí channel yìí, ẹ tètè subscribe kájọ kọ́wọ́ rìn ẹ débi gíga o. Ẹ torí ẹnìkan ìjà wà dé, gbogbo wa náà ni, àtẹ̀ntì ń sọ, àtẹ̀ntì ń gbọ́, àwa náà àjọ kógojá lórí ọ̀rọ̀ yìí ni. Ó dáa, Yorùbá Nation kò ní bàjẹ́ o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ojú tó sì ń wò mí kò ní fọ́, ìbànújẹ́ ò ní kàn yín nínú ilé tẹ́ ti ń wò mí. Ọwọ́ tó wá ń tẹ share, tó ń pín, àtẹ̀yìntẹ́ ẹ̀tẹ́ náà o. Àwa ìsá àwọn pásítọ̀ tí wọ́n dọ́gbọ́n ṣe kìnní kan, tí wọ́n dọ́gbọ́n fi àdúrà wá èrò ìrọ́, àtọwọ́ tó tẹ share, àtọwọ́ tí ò tẹ share, gbogbo yín, nǹkan rí lẹ́fọwọ́ yín ṣe, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí. Orúkọ tèmi ò yàtọ̀, Ọ̀gbẹ́ni Bobby náà ni wọ́n ń pè mí lórí bí wọ́n bá ń pè mí, bẹ́ẹ̀ sì ṣe ń pè mí ni mò ń jẹ́ o. Títí di ọjọ́ mi ọjọ́ rí tá tún fi ire pàdé. Ire lójú owó rí o, ire kàbìtì, ó dìgbà kan náà.